Lẹ́tọ̀ ètò ní kò mú òkun Láìdé Gold lórúkọ tèmi, èmi láyà góòlù bàbá òrùka. A tún ti balẹ̀ gùdẹ̀ sórí ètò wa pápápá la fẹ́ mú kí n náà bí ìgbà tí àwọn ará bí ń wúre ọ̀dẹ akéwì.
Aya góòlù.
Lórí ọ̀rọ̀ ìbò tó ń bọ̀ lọ́nà ní 2023, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lórí. Àwọn kan ń sọ káàkiri awuyewuye tí wọ́n sọ nípa àwọn òkúkú ní jáde dìbò. Wọ́n ní fúnra tálíkà ni máa ń fẹnu ara rẹ̀ ló máa fi ń yìnbọn. A ní bó òkè méjì rẹ̀ lẹ́wọ̀n ò ní ná pa ọlọ́run ò ní dìbò. Kí lè rí sí?
Ẹ jẹ́ dìgbà náà nà. Ọmọ ọba kì í kánjú máa olè.
Ìtumọ̀.
Ààfin náà wọ́n mólè bọ̀.
Ọ̀rọ̀ yẹn pa mí lẹ́rìn o. Ìyẹn nípa ọmọ ọba ọgbọ́n ọ̀tún máa garùn báyìí. Ní pé olè níbo ní ń bọ̀.
Ẹni àgbéyàwó bọ̀ wá bá kì í gbé gànà wòrán.
Ṣùgbọ́n àwọn kan sọ pé àwọn ò ní jáde dìbò.
Wọ́n padà jáde.
Lọ́nà wo?
Àwọn olóṣèlú mọ̀ wá mú. Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn tí ebi bá pa dáadáa, bọ́ bá rí ọ̀gẹ̀dẹ̀ yóò ṣèṣe ọ̀bọ. Olóṣèlú máa tí wọ́n fi pè èèyàn wá dìbò.
Ẹ wá bá wa yọ kò mú òkun ẹ̀ jáde. Wọ́n láwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá tiẹ̀ jáde gan, tí wọ́n ti tò wọ́rọ́wọ́ pa. Wọ́n fẹ́ ṣe ọmọ Nàìjíríà rere o. Ṣùgbọ́n táwọn kan bá máa dé báyìí, táwù, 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 ìbọn nù. Wọ́n náà máa jápò tí ìbò.
Bí wọ́n jí gbé, wọn ó gbé padà bẹ́ẹ̀.
Làbárè.
Bí wọn ò sì jí gbé, ẹni tí ó wọlé ó wọlé. Kókó ibẹ̀ ni pé olóṣèlú ó padà mú amálẹ̀.
Wọ́n mọ̀ wá mú.
Wọ́n mọ̀ wá mú.
Ìmọ̀ràn wo lẹ wá ní fún àwọn tí wọ́n wùwà báyìí tí wọ́n fẹ́ dìbò?
Ìmọ̀ràn tí èmi ní fún àwọn ènìyàn ni wípé kí kúlùkù kó ṣe ohun tó yẹ kó ṣe.
Bí kán gba ráìsì dìríkà méjì àti.
Ẹni ebi bá ń pa ọ̀jẹ̀ náà. Ẹni mo fi ní ẹni ebi ń pa bọ́rọ̀ gẹ̀dẹ̀ yóò ṣèṣe ọ̀bọ. Ṣùgbọ́n n tó bá yẹ ká béèrè lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀, ká má béèrè lọ́wọ́ èèyàn. N tó bá wá yẹ ká béèrè lọ́wọ́ ìjọba, ká má béèrè lọ́wọ́ Ọlọ́run.
Ká má béèrè lọ́wọ́ Ọlọ́run. Làbárè.
Kí a ṣe n tó bá yẹ ká ṣe. N tí ó bá yẹ kí ìjọba ó ṣe, ká béèrè lọ́wọ́ ìjọba. Kò lá ń lo orí òkè nítorí ẹ̀.
Ìyẹn ni pé ìbò tó ń bọ̀ lọ́nà ní ọdún 2023, òun ni a ṣe sọ pé kí ẹ máa bá wa ká lọ. Nítorí pé ẹni tó bá bá lọ, òun náà ni ó bá kú. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ báyìí náà máa mú gbogbo ẹ̀ wá, tá máa mú wá ní mọ́bí mọ́bí tẹ́ máa rí bí ó ṣe ń lọ lórí ètò yín, ètò wa Kò Mọ́ Òkun. Láìdé Gold lórúkọ tèmi, èmi láya góòlù bàbá òrùka. Ọdẹ Akéwì, ó yá, dágbére.
Tó, orúkọ tèmi ni Francis Ọdẹ́bùnmi, tẹ́ ẹ mọ̀ sí Ọdẹ Akéwì.
Adágbére lórí ètò lẹ́nìí, àní dágbére fáyé. Ire o.